Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àhá! Ẹ wá wo ìtọwọ́bọ̀wé o. Gbogbo àwọn olùdíje ní ìpínlẹ̀ Ọ̀ṣun bí wọ́n ti ṣe ń tọwọ́ bọ̀wé níwájú mùtúmùwà wípé lálàlàlà kò ní sí ọwọ́ mi nídìí àbòsí, mi ò sì ní sí níbi kílùú ó bàjẹ́. Gbogbo àwọn tí wọ́n ń díje dupò nínú gbogbo ẹgbẹ́ òṣèlú pátápátá ní ìlú Nàìjíríà fún ti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun léyìí tó wáyé lọ́jọ́ Sátidé tí ń bọ̀ wá yìí, gbogbo wọn pátá ni wọ́n ti jọ ṣe àgbélékọ àgbékalẹ̀ ọ̀rọ̀ èyí tó jẹ́ ṣe pé wọ́n ń tọwọ́ bọ ìwé báyìí wípé lẹ́yìn ìdìbò kò ní bàjẹ́, lásìkò ìdìbò kò ní bàjẹ́, kò sì ní sí rúgùdù kan ni wọ́n ń tọwọ́ bọ̀ ìwé níwájú gbogbo mùtúmùwà. Òun ni ẹ máa rí nínú fọ́nrán èyí tí mi ò fi hàn yín yìí, tí ẹ sì máa rí bí gbogbo wọn ṣe ń ṣe bí ọmọ jẹ́jẹ́, èyí tó túmọ̀ sí pé lẹ́yìn òdìbò kò gbúdọ̀ sí gbogbo kọ́nu-họ́nu àbí ìjà òṣèlú níbì kankan. Eléyìí jẹ́ ohun tó wúni lórí tó sì dùn mọ́ni. Ẹ jẹ́ ká wò ó, ká rí bí gbogbo ẹ̀ bí ó ṣe lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tí wọ́n ti ń kọ́ bọ̀wé ọ̀hún.
To follow suit, we have So we encourage the candidates, after signing, you go back to your seats. We shall invite you once again to come back for another. Boots Party, Labour Party, the People's Democratic Party, PDP. People's Redemption Party, PRP. Social Democratic Party, SDP. Young Progressives Party, YPP. Zenith Labour Party, ZLP. Your Excellencies, distinguished ladies and gentlemen, this is the moment when we commit ourselves to peaceful processes before, during, and after elections. And like one of the speakers mentioned, we live in a country that is characterized by poverty, by unemployment, backwardness, marginalization, exclusion of all kinds, and there are many out there in the streets suffering, especially the children. Now is the time to reassure the people of Osun State that Osun is not merely devoted for the rich, but also for the poor. That Nigeria itself is a country for all, irrespective of tribe, irrespective of religion, irrespective of background. And that is what we are doing today. We believe in the pillars of positive peace. That peace itself is not necessarily the absence of war, but ensuring that the basic infrastructures and the necessities, the basic necessities of life are being put in place for the citizens, and that is peace as well. And like the convener said, we must make democracy work.
Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣe darapọ̀ mọ́ wa lórí ìkànnì ti BBC News Yorùbá, ìlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní a wà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Not forgetting the pillars of peace. At this point, we want to invite our witnesses The chairman of the Independent National Electoral Commission,
Níbi tí àwọn olùdíje sí ipò gómìnà ní ìpínlẹ̀ tí wọ́n ti ń ọwọ́ bọ ìwé àlàáfíà síwájú ètò ìdìbò èyí tí yóò wáyé ní ọjọ́
Mahmoud Yakubu, to come forward. We also invite for the signing of the peace agreement, the peace accord, Usman Alkali Baba, the Inspector General of Nigerian Police Force, hereby represented by the DIG, President Babatunde Kokuma, MNI.
yìí.
And then as one of the witnesses to the signing of the peace accord, we have His Excellency General Abdulsalami A. Abubakar, GCFR, the chairman of the National Peace Committee,
Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì ti BBC News Yorùbá, ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí, níbi tí àwọn olùdíje sí ipò gómìnà tí yóò wáyé ní ọjọ́ Sátidé òpin ọ̀sẹ̀ yìí tí wọ́n ti fi ọwọ́ sí àlàáfíà ṣáájú ètò ìdìbò èyí tí yóò wáyé ní òpin ọ̀sẹ̀ yìí.
the convener, We kindly ask the candidates to come back to the podium for the second aspect of the ceremony. Candidates. The candidates, please come forward.
Àwọn
The chairman follows suit. We want to see. We want to have this visibility too.
Lẹ́ẹ̀kan sí, fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì ti BBC Yorùbá, bí nǹkan ṣe ń lọ níbi tí àwọn olùdíje sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun
Please, can we Yes, just bring it down and then we can shift this very quickly.
tí wọ́n ti ń tọwọ́ bọ̀wé àlàáfíà síwájú ètò ìdìbò tí yóò wáyé ní lọ́jọ́ Sátidé rèé, tí àwọn olùdíje sí ipò gómìnà ní gbogbo àwọn abẹ́ àsíá òṣèlú tí ó fẹ́ kópa nínú ètò ìdìbò náà, tí gbogbo wọn sì wà ní ìkàlẹ̀ láti ti ọwọ́ bọ ìwé àlàáfíà náà. Ọ̀gá àgbà INEC, ọ̀gá àgbà àwọn ọlọ́pàá, Ọba Ọ̀ọ̀ni Ògúnwùsì àti gbogbo àwọn olùdíje, gbogbo wọn ni ó wà ní ìkàlẹ̀ láti rí i pé ètò ìdìbò tí yóò wáyé ní òpin ọ̀sẹ̀ yìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun ó wáyé ní ìrọwọ́rọsẹ̀ tí kò ní mú jàgídíjàgan lọ́wọ́. Àwọn olùdíje sí ipò gómìnà tí yóò wáyé ní ọjọ́ Sátidé ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ya àwòrán pẹ̀lú àwọn àjọ tó ṣe àkóso títọwọ́ bọ ìwé àlàáfíà ṣáájú ètò ìdìbò èyí tí yóò wáyé, tí ẹ sì rí pé gbogbo àwọn olùdíje náà ni Wọ́n ń bára wọn lọ́wọ́ tí wọ́n sì ń rẹ́rìn-ín síra wọn.
All candidates just remain, please, because the people of Osun State want to understand, to see, and to have this assurance that we are all together, we are one. Peace begins with a smile, so we expect to see that smile too. Sorry to say, thank you so much. All right, thank you so much. All right, so we take the last one. For the moment, we want to see the candidate shake hands, embrace, whatever it is you want to do. One more time, please, just to assure us. Thank you so much.
Àwọn olùdíje sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun nínú ètò ìdìbò tí ó wáyé ní ọjọ́ Sátidé ní àwọn gbogbo wọn tí wọ́n ń kíra wọn, tí wọ́n sì ń bára wọn lọ́wọ́, tí gbogbo wọn sì ti ti ọwọ́ bọ ìwé òfin àlàáfíà ṣáájú ètò ìdìbò tí ó wáyé, tí wọ́n sì sọ wípé gbogbo wọn ó rí i pé àlàáfíà jọba nínú ètò ìdìbò tí yóò wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní òpin ọ̀sẹ̀ yìí. Ṣáájú ni ọ̀gá àgbà
Thank you so much, Your Excellency.
tí ó jẹ́
We are gradually getting to the apex of our event today.
tí ó jẹ́ olùdarí orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí, Ọ̀gágun Abdulsalam Abubakar náà ti sọ̀rọ̀ lórí fọ́nrán tí wọ́n sì rọ àwọn olùdíje tí wọ́n pè fún àlàáfíà ṣáájú ètò ìdìbò tí ó wáyé ní ọjọ́ Sátidé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí àjọ INEC náà tí wọ́n sì fi dá àwọn olùdíje lójú pé àwọn ti ṣe ọ̀pọ̀lọpọ̀ láti rí i pé ètò ìdìbò náà yóò lọ ní ìrọ̀wọ́rọsẹ̀, tí àjọ ọlọ́pàá náà sì sọ pé ètò ààbò náà pé
The ceremony is not over yet. I think there is one particular aspect that the candidate and chairman need to conclude, and then we can say thank you for coming. But that will come up after the remarks and commitment to peaceful elections. In case you're not aware, there is a combined video of peace messages from political parties. We will at this point get to listen or watch the video. Let's also see and watch how committed they are to peaceful processes according to clause 5 of the Peace Accord.
Powerless. It's not good.
tí wọ́n sọ pé ètò ààbò náà kò ní mẹ́hẹ ní ọjọ́ Sátidé,
Shedding of blood will not move Osun forward. And if there are areas of differences, let us find peaceful means to ensure that there is peace everywhere in the state.
tí wọ́n sì rọ àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun pé kí wọ́n gbìyànjú láti
Do our things in a peaceful manner and within the warning over people want to govern.
jẹ́ kí àjọ ọlọ́pàá mọ ẹnikẹ́ni tí ó bá ṣe ètò ríra ìbò àbí ta ìbò ní ọjọ́ Sátidé.
I'm telling our people to be calm. We want peace in Osun. There's nothing anybody could achieve by employing violence. Please maintain peace.
We also conduct ourselves in a peaceful manner.
I use this opportunity to urge you to cast your vote in peace and harmony.
You're supposed to serve the people, so be kind, but ensure you don't have any violence.
This message is kindly brought to you by the National Peace Committee with support from the European Union and the Swiss Embassy.
Bí ó ṣe ń lọ níbi tí àwọn olùdíje sí ipò gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n fẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun bí wọ́n ṣe ń tọwọ́ bọ ìwé àlàáfíà ṣáájú ètò ìdìbò tí yóò wáyé lọ́jọ́ Sátidé yìí, òun ni a ti ń mú wá fún yín lójú òpó ti BBC ní àtàárọ̀, tí àwọn olùdíje sí ipò gómìnà tí gbogbo àwọn abẹ́ àsíá òṣèlú tí gbogbo wọn náà tí wọ́n sì péjú síbi ètò títọwọ́ bọ ìwé àlàáfíà náà láti rí pé ohun gbogbo lọ ní ìrọ̀wọ́rọsẹ̀ ní ọjọ́ Sátidé.
Thank you very much. Please, a round of applause for our candidate. And as we all aware, the tradition of the National Peace Committee as a body that is neutral to ensure that at the ceremonies like this, we don't call on all candidates to speak. And that is why we add that video so that we can listen to them. I think the only clause should be just like the Oni of Ife pointed out, that in a case like this where we have a governor, we can also give that respect to the governor to speak as a governor without attaching any political affiliation to it.
A ò ní rí jù báyìí lọ lórí ìkànnì ti BBC News Yorùbá. Gbogbo bí ó bá tún ṣe ń lọ níbi ètò Tí yóò wáyé lọ́jọ́ Sátidé ní ìpínlẹ̀ ni a máa mú wá
But before then, I want to call on the chairman of the Inter-Party Advisory Council, IPAC Osun State, to come forth and then speak to us.
yìí.
Please, a round of applause as we call on IPAC to speak to us. Please let's encourage him with another round of applause.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.